Ìgbà tí ìfẹ́ wà lórí mi, láti Kòròdú mo gbọ̀nà Àbújá lọ torí okó ọkọ mi.
Ṣé Àbújá lọkọ yín ti ṣiṣẹ́ ni?
Yá amọ̀ra ní Kòròdú. Àmọ́ mo wá gbádùn bó ṣe dó mi tó. Mo wá wá lọ sí Àbújá. Ah, tá a bá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tá a sọ yìí, ọkọ mi ò náwó lọ́wọ́ o. Àmọ́ tó bá gbá mi mú.
Ìyá máa ń ṣe tó ẹ̀mélòó?
Ah, tá a bá bọ́ sórí eré, a máa ń ṣe tó bí ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún.
Ẹ̀yin tèmi, what's pumping? Another episode lórí ohun ìfẹ́ fi ojú mi rí. Ṣé bẹ́ẹ̀ ṣe wà, ṣé ẹ ti nífẹ̀ẹ́ rí? Kí lẹ ti là kọjá nípa ìfẹ́ rí? Ẹ mo ní sister mi ìbàyí táwọn náà fẹ́ ṣe ẹ̀ one or two tí nǹkan tí ìfẹ́ ti ṣe fún wọn rí. Àǹtí, kí lorúkọ yín?
Orúkọ mi ni Kenny Frosh.
Ẹ jọ ọmọ bo ní?
Ọmọ Sọ̀sà ni mí, ọmọ Ogun State.
Ẹ à ń sọ̀rọ̀ lẹ́ǹkan yín náà, wọ́n sọ pé ẹ fẹ́ ṣe ẹ̀wà ní àwọn nǹkan tí ìfẹ́ ti fi ojú yín rí. Ẹ ṣé ẹ ti love rí?
Ah, mo ti love gan-an. Ah, mo love.
Kí ni nǹkan tí ìfẹ́ ti ṣe fún yín rí?
Ìgbà tí ìfẹ́ wà lórí mi, láti Kòròdú mo gbọ̀nà Àbújá lọ torí okó ọkọ mi.
Ṣé Àbújá lọkọ yín ti ṣiṣẹ́ ni?
Yá amọ̀ra ní Kòròdú. Àmọ́ mo wá gbádùn bó ṣe dó mi tó. Mo wá wá lọ sí Àbújá. Ah, tá a bá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tá a sọ yìí, ọkọ mi ò náwó lọ́wọ́ o. Àmọ́ tó bá gbá mi mú.
Ẹ bá mi face camera. Ẹ kọjú síta báyìí.
Àti orí mi máa ń spark.
Hey.
Ọmọ orí mi máa ń spark ni. Mo máa ń torí ọkọ mi lọ ṣiṣẹ́ wa nítorí pé torí kíní ẹ̀yìn lásán. Torí mo máa ń gbádùn.
Tí bá ní pé kí n béèrè, ọkọ yín ẹ̀dọ́ yín ń sọ yìí, wọ́n máa ń ṣe tó ẹ̀mélòó?
Ah, tá a bá bọ́ sórí eré, a máa ń ṣe tó bí ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún nígbà yẹn.
Láì mú kankan?
Ah, many tí ọkọ mi ò mọtí. Kò mọtí, mi náà dẹ̀ mọtí nígbà yẹn o. Kò mọtí.
Kí wàá ní nǹkan tí wọ́n ṣe fún yín tẹ́ fi wá rò pé à ìfẹ́ ń ṣe èrè?
Wàláì, ó wá padà lọ ń dó nurse tó ń treat mi. Wàláì, as in, ó dùn mí.
Nọ́ọ̀sì tó ń treat, báwo lẹ́ ń ṣe káwọn?
Ah, èèyàn ọjọ́ náà mo kàn wá ní ṣọ́ọ̀bù náà ló kàn gbé gẹ̀ẹ́ wá sí ṣọ́ọ̀bù mi. Mo kàn wò pé wá ní pé òun rí lọ́nà òun dẹ̀ gbé pé òun fẹ́ lọ ṣe irun, òun dẹ̀ gbé wá. Mo pé as nurse mi, mo dẹ̀ tún ṣe irun fún un. Mo kàn dẹ̀ rí pé ìgbà tí gẹ̀ẹ́ dẹ̀ ń lọ ṣá, mo kàn rí bóyá ń kọ́ tó ní ẹ bọ̀dá Ahmed, ṣé kí wọ́n á bá yín? Ah, mo dẹ̀ wò pé àá bọ̀dá Ahmed wẹ́, ọkọ mi kọ́ ló ń jẹ́ Ahmed. Mo dẹ̀ gbójú, ó dẹ̀ lọ. Mo dẹ̀ ṣe lọ kí n tó sọ pé bí a mo kúrò ní ṣọ́ọ̀bù. Gbà tí mo dẹ̀ máa délé, mo kàn ṣe bá nínú ilé nìyẹn. Ah, ló wá ní pé bọ̀dá mi sọ fóun pé èmi àbúrò òun kóun mú mi wá láti ilé àti ìlú wa.
Pẹ́yìn ni àbúrò bọ̀dá Ahmed?
Ó mú mi wá láti ilé.
Ẹni sùúrù, ṣé gbà tẹ délé yẹn, ṣẹ́yìn kọ́ ọ̀bá gẹ̀ yẹn tó ń sùn ní àbí báwo?
Mo bá ń kitchen.
Ó ń dáná ni.
Tó wẹ̀.
Bóyá ẹ̀yin ò mọ náà dá.
Mo mọ náà dà. Ah, bí mo ṣe mọ kódó náà mo ṣe mọ náà dà o.
Ẹ mí ni.
Wàláì, mo mọ oúnjẹ sè, mo mọ oúnjẹ sè, mo dẹ̀ lè, ah, tó bá gbá mi mú báyìí, a máa ń bẹ̀rẹ̀ láti kitchen, bedroom. Tá a bá wà ní the shower nìkan wá wò wá. Ah, tá a bá bẹ̀rẹ̀ kíní tá à ń sọ yìí, ah, tẹ́yìn gan tá a bá wà nítòsí wa gan, ẹ máa káwọ́ mọ́rí ni tá a bá bẹ̀rẹ̀. Ṣé ní kíní tá à ń sọ kan tó da ni o. Àmọ́ ìgbà tó wá ṣe kíní ìgbà tó dùn mí, ó wá break heart mi. Àmọ́ lẹ́yìn yẹn, ah, ó wá àti dókó gan wá ń ro mí lójú àti dókó.
Torí wọn ò lè ṣe dára bí bọ̀dá Ahmed.
Wàláì.
Ah, ẹ pẹ̀lẹ́.
Ó dùn mí o. Mọ́ kí la fẹ́ ṣe àti bímọ.
Ẹ ti bímọ fún bọ̀dá Ahmed?
Ah, mo bímọ fún. Ah, mo bímọ. Ọkùnrin gan mo tún bí. Torí pé Ọlọ́run ti rí pé mo ṣe ń dókò yẹn, mo ṣe ń kádùn kínní yẹn gbà yẹn, lọ́lọ́run tó wá fi fún mi lọ́kùnrin làǹtìlanti. Tó mo sọ pé táwọn mi gan bá pé 15 years báyìí, torí bí wọ́n ṣe ṣe mí, ọmọ mi náà gbọ́dọ̀ máa ṣe wọ́n lọ.
Tọ́yìn ṣe yín kọ́mọ yín máa ṣe wọ́n lọ bẹ́ẹ̀.
Ó ṣe mí gidi gan gbà yẹn, ó ṣe kékeré.
Ẹ pẹ̀lẹ́.
A níbi mẹ́rin la máa ń lò tí la máa ti máa ń dóra wa. A máa ń lo kitchen, à ń lo toilet, à ń lo parlour, à ń lo inú yàrá.
Ẹ pẹ̀lẹ́. Ṣé bẹ́ẹ̀ ṣe wá wà yẹn, ṣe lè love ṣá?
Mo ṣì lè love náà tí bá rí okó tó bá dàbí ọkọ mi yẹn ṣá.
Oko bọ̀dá Ahmed, ẹ mind owó?
Ah, mo má ìdówó náà torí pé mo ti bímọ.
Ok, tẹ bá rí bóyá bíi bàbá bíi 45 tó ní pé àbí 50 tó ní pé kájọ máa gẹ̀rẹ́ sára yín pé bóyá ó fẹ́ Tí ò bá nú kókó.
Tó bá nóko. Ah, kò sí bí bá ní ìgbádùn ṣe fẹ́ wà tó wà tó sì gbádùn. Kí ní iná ìgbádùn náà ni Owó máa wà ń bẹ̀ torí owó yìí la fi máa tún àwọn ọmọ ṣe. Ó ti yẹ yín bẹ́yẹn, tá bá ti tún àwọn ọmọ ṣe, àwa máa padà máa gbádùn ara wa.
Ok, so ẹni tó bá fẹ́ wá fún yín nìsín, ó gbọ́dọ̀ ní okó kó tún ní Ok, ó ti yé mi.
Ó ti ní owó, méjèèjì ló máa ní papọ̀.
Ẹ jẹ́ ṣe lè bá mi ṣe tíìsì fún kámẹ́rà, ẹ bá mi turn around. Ẹ pọ̀ náà o.
Wàhálà.
Ẹ̀dẹ̀ lẹ́ ń gba kíní yẹn tó tó yẹn bẹ́yẹn.
Ah, mo ń gbà o. Ọ, mo ń gbà o, mo ṣe wà, mo ń gbà o. Àti ó kọ́ ó kéré jù bàbí àbí ẹ̀mẹ́ta sẹ́mẹ́rin ṣá, ó kéré jù.
Ó ti yé mi. Ẹ má ọ̀rẹ́ mi ti fẹ́ máa lọ, tí bá rí àwọn èèyàn tó bá lọ pé àwọn like yín lórí program mi, máa kàn sí yín.
Ẹ má wà ní tó kọ́ ẹ bá kéré o. Ẹ má dẹ̀ wà ní tí okó ẹ tó bá níkùn o, tó bá ti ní kinní tá à ń sọ yìí, tó dẹ̀ ní owó, mo available.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpọ̀, ẹ ṣé gan ma.
Yes,
Ó dàbọ̀.